Kindly subscribe to our YouTube channel, see how to. Click on the subscribe button below and also click on the bell beside this. This will notify you once we drop a new video. Thank you.
Olùṣègùn ọ̀bẹ owó yóò máa ń lò ó. Torí náà lọ ìlànà tó ti fẹ́ mi sọ̀rọ̀. Méje kejì kò sáyé fún sẹ́rẹ̀. Ọ̀nà ìyẹn ni, ọ̀nà wa ni, iṣẹ́ wa ni, owó wa ni. Ẹni tó bá pè é ara wa.
Thank you so much for watching. You want to see more? Click below and subscribe because we drop video every day.